Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Ẹ tún kalẹ̀, ẹ káàárọ̀, ẹ káàsán bí tí gbogbo yín ti ń pè wá. Ẹ tún máa ní à kí la tún rí gbọ́ lè ní o. Ẹ má bínú pé a lè lo landscape tá a máa ń lò, so portrait la lò because à ń drive lọ́wọ́, so ẹ má bá manage broadcast bí ẹ bá ṣe rí. Ẹ jọ̀ọ́, ẹ má bá wa like, ẹ má bá wa share. A fẹ́ kí ó kan Engineer Ṣèyí Mákindé. Ẹ jọ̀ọ́, GRA la wà yìí o, governor's house ní à ń wò lọ́ọ̀kan yìí, governor house là ń wò lọ́ọ̀kan. Ẹ jọ̀ọ́, ṣé bó ṣe yẹ tí Governor Road bó ṣe wà lókùnkùn, òun ni ó ṣe yẹ kó wà lókùnkùn? Street light wà ní gbogbo bíi tó yẹ pé ó máa ń ṣiṣẹ́. Governor house lẹ́wọ̀ yẹn, then street light wà ní gbogbo bíi, but lẹ́yìn ìbòsẹ̀ bá ṣe sọ́sẹ̀, lẹ́yìn ìbòsẹ̀, gbogbo àwọn traffic light yìí, gbogbo àwọn street light yìí, gbogbo ẹ̀ ni ò ṣiṣẹ́. Ilé ọ̀dọ̀ deputy governor òun ní ilé yìí. So ẹ jọ̀ọ́, ṣé bó ṣe yẹ kí ojú ọ̀nà yìí rí òun ni ẹ̀rí ẹgbẹ́ òkùnkùn ló wà tí màá ṣe iná ọ̀kadà mi tí mo tàn, iná ọ̀kadà mi mo tàn, iná ọ̀kadà mi mo tàn. So ibi bíi ojú ọ̀nà tá à ń wò nínú bó ṣe ń lọ straight yìí, inú secretariat ni ó ti lọ land. Níbi tẹ́ ń wò yìí, secretariat ló ti máa lọ land, ó wọnú secretariat lọ ni. Ẹ jọ̀ọ́, ṣé bó ṣe kí ojú ọ̀nà yìí wà lókun kò lè ṣe pọ̀ ọ̀kadà mi ló ń tan náà. Bí akẹ́ bá wa ṣí ẹ̀ kí Ẹnjìnà Ṣèyí Mákindé kí wọ́n rí i, kí wọ́n lè mọ̀ pé iṣẹ́ tá a rí lọ́wọ́ wọn lọ́dún 4 àkọ́kọ́ àrímọ́ o. Ó ní kí n lélẹ̀ Nigerian Communication Commission, ọ́fíìsì tó wà ńbẹ̀ yẹn, ọ́fíìsì wife to the governor láti ràn yín, ọ́fíìsì wife to the governor. Ẹ̀ bó ṣe sókùnkùn ẹ̀ òṣètìrí oníṣẹ́ lóko tẹ̀rí yìí, office of the First Lady. Ṣe ti rí ọ́fíìsì yẹn kankan lélẹ̀? Ṣe ti pé òkùnkùn náà ní gbogbo ẹ̀? Ọ́fíìsì First Lady inú òkùnkùn ní gbogbo ẹ̀ wà. Ẹ máa wò ó, ṣẹ́yìn náà rí? Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí ẹ̀ kó kan Ẹnjìnà Ṣèyí Mákindé ọ̀ gbogbo àwọn elétò tó yẹ kó wà níbi tò ẹ̀ ilé tó bá rent, ìjọba fẹ́ rent ilé tó wà bẹ́ẹ̀, tó bá rent ọ̀tọ́ bá ti lówó ẹ̀ tó ní. So ṣe máa ń wò ó? Ẹ jọ̀ọ́, ṣé bí yẹ kí bí yìí ṣe rí òun lórí yìí? Ẹ tí mo bá lu Koiki Media, gbogbo ìjọba tó máa láwọn ò ní ṣe nǹkan tó àti aráàlú fẹ́, àwọn ò mọ̀ lé wọn wéré ni. Àwọn kan lé wọn gbọ́n tọ́kọ̀ rò pé àkàn sọ̀rọ̀ ẹ pé orí bíríìjì yìí nínú secretariat ló lọ. Ẹ jọ̀ọ́, ṣó bí yẹ kí secretariat, ilé owó odidi state, ilé administration office, ṣé bó ṣe yẹ kó wà lókùnkùn? Ẹ òun lè ẹ mọ̀ wo ṣẹ́yìn kó mo paná ni. Secretariat lẹ́ ń wò lọ́ọ̀kan yẹn o, secretariat òun ni ẹ̀ ń wò lọ́ọ̀kan yẹn. Ẹ jọ̀ọ́, bó ṣe yẹ kó sókùnkùn nìyí? Secretariat la wà yìí. Ẹ̀yin bá mọ Ọ̀yọ́ State dáadáa, secretariat la wà yìí. Ẹ jọ̀ọ́, ṣé bó ṣe yẹ kó rí leléyìí? Secretariat lẹ́ ń wò lọ́ọ̀kan yẹn. Ọ̀nà tó lọ sọ́nà Bódìjà lélẹ̀, street light náà ní kò sílẹ̀ tó ń ṣiṣẹ́. Bó fi tọ̀nà owó ròdùn yìí náà lánàá àbí ìjẹta, òun náà ò ṣiṣẹ́. Ọ́fíìsì civil defence lélẹ̀ lẹ́kọ̀ọ́ yìí, inú òkùnkùn náà wà, inú òkùnkùn ló wà. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí gbogbo náà wà, bóyá kí gómìnà wa, Ẹnjìnà Ṣèyí Mákindé, kan bá wa sọ̀rọ̀ síta yín tó ṣe àwọn iná wa tó wà lẹ́gbẹ̀ẹ́ títì, bí wọ́n lè ṣàlàyé fún wa. Ọ́fíìsì civil defence lélẹ̀, custom ológafo, àwọn olè tó ń gbé rice wá, olè olè, wọ́n jí rice wá, olè, wọ́n lọ ti bọ́dà mọ́mọ́ Yorùbá, olè. Ọ́fíìsì wọn lélẹ̀. Ẹ pé gbogbo street light ò tàn, gbogbo street light ò tàn. Ẹ jẹ́ àtúmọ̀ àlọ́, ẹ máa bá manage ẹ̀ bá ṣe ń fún yín. Orí ọ̀kadà la wà. Akànjẹ́ kẹ́ mọ one Nigeria tí gbogbo wa dìbò fún ni o. That is the one Nigeria we are. Ẹ kó wá bu àmàlà lè kó wá jẹun. Ẹ jẹ́ pé àwọn history lélẹ̀, àwọn history yẹn gẹ́gẹ́ ní ọ̀nà tí àwọn èèyàn fi ń rí náà. Ẹ̀yin ọmọ Yorùbá lọ́kùnrin lóbìnrin, wọ́n ní lálálẹ́ Friday, bẹ́ẹ̀mi ò bá súnlé o, ìyàwó mi má ṣe bá mi yíyan, ìyàwó mi má ṣe bá mi jà lálálẹ́ Friday. Ìjìṣẹ́ lálálẹ́ Friday báyìí, ojoojúmọ́ lọ́jà ilé. Ìwọ tó bá fẹ́ gbólóṣó, wọ́n ti sọ gbogbo ọmọ wa dolóṣó tán.
Sọ gbogbo fine girl wa, gbogbo àǹtí wa, gbogbo àbúrò wọn, sọ gbogbo olóṣó tán. Tó bá fẹ́ gbólóṣó, á fi wọ́n rẹ̀ ń sìn. Má bá wa manage broadcast yẹn bá wa ṣe ṣe. Ẹ ti rí lè tẹ́ kọ́kọ́ rí yẹn. What do you see? What do you see? What do you see? Kí lẹ̀ tó bá rí kan sọ? What do you see? Ṣé tí ń wí eléyìí tó bá nídìí bẹ́ẹ̀ ni wàá gbé. Ìyànà Awólọ́wọ̀ la wà yìí. Ó ní Ìyànà Awólọ́wọ̀ address làwa fún ẹ. Wọ́n ti sọ gbogbo àwọn ọmọ wa, sọ gbogbo girls wa, wọ́n ti sọ gbogbo wọn dolóṣó tán. Wọ́n tò sẹ́gbẹ̀ẹ́ títì, àwọn náà tò sẹ́gbẹ̀ẹ́ títì yẹn. Eléyìí tó bá fẹ́ gbé olórin lórin lọ yìí, eléyìí tó bá fẹ́ gbé bẹ́ẹ̀ ni ọmọ ẹlẹ́sẹ̀ tó kọ́ àwọn náà wà kọ́ náà tó bá fẹ́ gbé bẹ́ẹ̀ ni. Club house kan lélẹ̀, club house kan òun lélẹ̀, gbogbo club area lélẹ̀. Another club house kan náà lélẹ̀ táwọn olórí ibú olóṣèlú àti wọn máa ń náwó wa àtàwọn yahoo boy. Another club kan lélẹ̀. Gbogbo area ìṣerí nìyẹn. Mad country, mad country with so many mad leadership ló wà ń bẹ̀. Mad leader, mad country tí wọ́n mọ nǹkan tó kù. Wọ́n yàyàyàyàyàyàyà, wọ́n Nàìjíríà my foot. Gbogbo yín ya wèrè. Àtàwọn wèrè kan tán láwọn ti declare Yorùbá nation. Wọ́n rò pé Yorùbá nation dàbí Nàìjíríà tá a fẹ́ ṣe. Yorùbá nation ibi tí everybody ti máa mọ̀ pé yes, àwọn wà ń lù lélẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí wọ́n fìyà jẹ yẹn ò ní. Àwọn kan náà ló ń lọ yìí. Iṣẹ́ tí rí owó lẹ́fẹ́ gbé mẹ́. Another kínní lélẹ̀. Another joint ni ẹ wá kọ́ ọmọ tó bá ṣe wù yín. Club nu. Àwọn ọmọ ló wà ń bẹ̀, wọ́n sọ wọ́n dolóṣó tán. Àwọn tó rí wọ́n ti dàrú. Tó bá yá, mo máa pè wá, ẹ wá dìbò, ẹ wá ṣe kínní àlófò lẹ́ṣẹ̀. Òun lẹ́yìn lẹ́sìn á tún fáwọn á lọ tàn padà wájú ni. Á tàn padà, á tún ṣe route àbá ẹ̀ tún rí gbogbo àwọn ọmọ. Ẹ mọ̀ worry. Tá bá ti dé last joint wọn, ẹ rí. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Ẹ máa bá wa share. Ẹ jẹ́ kí àwọn leader wa, àwọn wèrè leader, ẹ jẹ́ gbogbo wọn rí pé àparọ́. Tábà ní wọ́n sọ gbọ́ ọmọ lóṣó, another one ilé wa ṣe refreshment yín bẹ̀. Wọ́n ṣe gbogbo ẹ̀ mẹ́, wọ́n ti sọ gbogbo area yìí, wọ́n sọ gbogbo ẹ̀ ní club tán. Lẹ́yìn àwọn ilẹ̀ ìjọba tó wà ń bẹ̀ nìkan ni wọn àwọn club kìíní ò ríra. Everywhere ti di club. Kò sí street light kan báyìí tó tanná, ẹyọ kan báyìí kò sí, kò sí kankan tó tanná. Ó nu another joint náà tún lélẹ̀ fáwọn olóṣó. Àwọn kan ló dúró lọ́ọ̀kan o, àwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ yìí, àwọn náà wà o, àwọn náà dúró káàkiri o. Lẹ́yìn náà rí pé wọ́n ti sọ everything di nǹkan míì. Club house kan lélẹ̀ tí wọ́n fẹ́ ṣe. Wọ́n ti sọ gbogbo ọmọ wa ló dàkúdà tán. A ní gbogbo ẹyin tẹ́ sọ àwọn guest wa dolóṣó ẹ̀ ní ṣe oríire sẹ̀. Ẹ̀ àwọn tàn padà ń bíbí ìkẹ́tù rí. Àwọn ọba wo gbogbo bí náà, club ló pọ̀ ń bẹ̀, hotel, all those things tó máa gbá àwọn ọmọ wa lọ ṣe wèrè. Ẹ ṣé gan-an, God, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. A fẹ́ tàn padà ká tún rí wọn. Ká tún rí wọn. Yeah. Another club house gan ni àwọn olóṣó náà kò sẹ́yìn lọ mẹ́ ẹ̀bọ̀ ibẹ̀ yẹn ṣì kò close, ẹ̀ open ní bẹ́ẹ̀ ibẹ̀ yẹn open, open. Tábà ní ká gbàbẹ̀, ibẹ̀ yẹn close ni. Olóṣó lẹ̀ ń wò yẹn náà ní gbogbo kọ́nà yẹn. Wọ́n ṣe máa ń ṣiṣẹ́ wọn.
Ẹ bá bí mi léèrè ìbéèrè kan ń sọ̀rọ̀ sí i. Èyí tó yẹ kí n mọ̀ bẹ́ẹ̀, mo ti gbé àlejò kan wá, mo ti gbé ọmọ guy kan wá tó fẹ́ wá ná wọn. Ọmọ guy dúró sẹ́gbẹ̀ẹ́ wọn, ọ̀dọ́ ọmọ guy fẹ́ gbé wọn lọlé. So ọmọ guy kan dúró sẹ́gbẹ̀ẹ́ wọn, ó ní òkè bí nǹkan tí gẹ̀ẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni pé ṣé ó kàn fẹ́ ṣe fast níbí ni, àbó fẹ́ gbé òun lọ sótẹ́, àbó fẹ́ gbé òun lọ ilé ẹ̀. Ìyẹn sọ pé kí ni ìyàtọ̀ nu gbogbo ẹ̀? Ó ní bá fẹ́ gbé òun lọ sí ilé ẹ̀, owó ẹ̀ ló gara jù. Tó bá fẹ́ gbé òun lọ sótẹ́ẹ̀l, owó yẹn ò gara bọ̀, òun ló máa sanwó hòtẹ́ẹ̀l, òun ló sì máa sanwó oúnjẹ. Bọ̀dá pé short boot ń bí ní dákànfẹ́ ìyí tí ògiri 2,500 nìyẹn, kásán sáré ṣe ní nine shots lẹ́gbẹ̀ẹ́ ògiri 2,500 àbí 2,000. Bọ̀bọ̀ yìí ná sí 1,500. Ó ní ẹ̀ka àwọn kan jọ wọ kọ́nà lọ ni. Aláyé yìí ní yá ọlọ́kadà, ìwọ máa lọ ní tiẹ̀. Èmi náà sì gbéra, mo sì ń lọ, mo sì lọ, mo sì kúrò mẹ́ẹ̀, mo sì mọ̀ pé yes, idán á ti ṣẹlẹ̀, idán á ti lọ níbẹ̀ yẹn. Mo ti mọ̀, yes, mo ti mọ̀ pé idán á ti lọ gbogbo bẹ̀ yẹn. So mi ò ní láti bá a jà rárá rárá. Eré ayẹ̀ ń wò yìí, iná wa ló jẹ́ kílẹ̀ clear o. Ẹ má rò pé ìjọba ló tọ́nà o, street light ló dúró yẹn o. Street light ló dúró, street light kankan ò tàn. Estate kan náà lélẹ̀, estate kan náà ló wà níbí, estate ló pọ̀ jù gbogbo bí. So iná mọ́tò wa ló ń tàn, kì í ṣe iná street light. Ẹ bá wa tag Engineer Ṣèyí Mákindé. Ẹnìkan ló ń wọnú club lọ yìí, àjọ máa wọ̀ náà ni. Second Copacabana olélè Copacabana, ẹ bá àwọn ọmọ ìwà ṣayé ṣe ń bẹ̀. Gbogbo àwọn tó sọ àwọn ọmọ wa dolóṣó tán, ẹ ní soríire o. Gbogbo àwọn fine girl, ẹ rí i. Bẹ́ẹ̀ ni tó lọ ní ẹ ti rí dábẹ́ gbé mbẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Lẹ́yìn náà rí wọn torí mò ń drive lọ́wọ́ ló jẹ́ kẹ́ lè rí wọn dáadáa. Mò ń pààrọ̀ jíà, owó la fi ń pààrọ̀ jíà. So ó nu ẹ sọ gbọ́ àwọn ọmọ adolóṣó tán, gbogbo àwọn fine girl, fine girl, fine girl, àwọn náà sọ beauty wọn. Ẹ máa wo street light yìí. Street light tó lọ sí secretariat, òun náà la tún padà dé. Àbí kọ́lọ́run gbà wá, àbí ẹ̀gbọ́n mi, àbí kọ́lọ́run gbà wá. Tábà sọ Koiki Media will bring the world closer to your doorstep. Ilé la wà, ilé la wà. Koiki tẹ̀ rí lọ́hùn yẹn, tí ò bá ṣọ́lá pé Koiki wà lọ́hùn, ebi á ti pọ̀ pọ̀lọpọ̀ wá sílé. Gbogbo àwa tẹ̀ ń rí tá à ń lọ yìí, tá à ń bọ̀, tá à ń lọ yìí, tá à ń bọ̀ ìwà láì epo là ń rà. Epo, à ń repo, à ń ra data, à ń ra everything. Kódà àwọn wèrè kan tó máa ní ẹ Koiki come home, ṣé bàbá ńlá kú bàbá yìí ló máa sanwó fáwa ni? Kì í ṣe pé àwa náà bá towó wá bọ̀, kò sí bá ṣe fẹ́ ṣe tá à ní nílò owó, kò sí owó láfi ṣe data. Bẹ́ẹ̀ ni ó ní epo la fi ń rìn káàkiri. Tí nǹkan bá tún ṣẹlẹ̀, àwọn ọmọ bá ṣe sọ́tara wa out, torí ilé la wà, ilé la wà. Ó ní secretariat la tún wà, government secretariat, odidi government secretariat. Ó ní kó má sí street light kan báyìí tí ó tàn náà wájú ta. Ó ní ẹni gate secretariat ní. Ó ní Ẹnjìníà Ṣèyí Mákindé, ẹ ṣàtúnṣe. Ẹnjìníà Ṣèyí Mákindé, ẹ ṣàtúnṣe, street light ò tàn, òkùnkùn ní state wà, òkùnkùn ní state wà, inú òkùnkùn òní gbogbo wa wà. Àwọn tó so lóńṣó yẹn náà, òkùnkùn ní mindset wọn wà, gbogbo ọpọlọ wọn inú òkùnkùn ló wà. Gbogbo ojú ọ̀nà yìí lélẹ̀, gbogbo ọ́fíìsì ìjọba, iléeṣẹ́ ìjọba, ibi tí ń control ó ní gbogbo ibi tá a wà. Ìkílódé tó ṣókùnkùn?
Iná mọ́tò ló fún lo. Ẹ má rò pé yes, iná kan wà o. Gbogbo street light tó kú yìí o. Ọ́fíìsì First Lady la gbà kọjá yìí o, ní First Lady, First Lady. Bó ṣe rí nìyẹn. So ẹ̀yin èèyàn wa, a máa pa broadcast láìpẹ́ yìí. Yes, a máa pa broadcast láìpẹ́. Níta fẹ́ ṣe láti fi ràn yín yẹn. Once again, Koiki Media, we bring the world closer to your doorstep. Program tá a kọ́kọ́ ṣe lọ́sàn-án náà, òkú kan tá a rí níbi ìdí ọkọ̀ ní orí express tó wà ní ìdí gate. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí ẹ̀ kí ẹnjìnìà Ṣèyí Mákindé wá gbé àwọn ẹran ìjọba tó kú sójú ọ̀nà. Ó tún délẹ̀ kẹfà láàrin oṣù 2 káyìn ó kàn máa lọ tí ó wó lulẹ̀ tí ó sì kú dànù. Kílẹ̀ rò pé ó ń pa àwọn ọ̀pọ̀ òró ń jẹjẹ, ọ̀pọ̀ òrí nǹkan fi sẹ́nu báyìí. Bẹ́ẹ̀ ni bóun náà ṣe ní ṣubú lulẹ̀, bóun náà ṣe ní kú dànù. Ẹ̀mí ò tún kú yẹn pẹ̀lú travel bag. Travel bag yẹn wà lẹ́gbẹ̀ẹ́, àwọn aṣọ ló wà nú ẹ̀. Pẹ̀lú travel bag yẹn ló fi ṣubú sójú ọ̀nà, ó sì ti kú láti, according to àwọn tó wà lára yẹn, wọ́n níbi ó ti dé ọjọ́ 3 ń sìn tó ti kú. Bẹ́ẹ̀ ni wọ́n ló ti lé lọ́jọ́ 3. Ó ní Public Complaint Commission òun la gbà wájú ẹ̀ kọjá, wọ́n ló ti pọ́jọ́ 3. Ó ní gómìnà office lélẹ̀. So àní rí jù báyìí lọ lálẹ́. Once again, Koiki Media, we bring the world closer to your doorstep. Don't stop supporting Koiki financially, morally or with your news. God bless you all. Ẹ ṣé gan gbogbo wa, ẹ ṣé.